Àpèkẹ́ mo rí bá bàbá mi. Mo rí bá Èṣù tẹ́ mojú bá Ṣàngó. Mo rí bẹ́ẹ̀ Èdùmàrè tẹ́ mo kí ẹ̀yin ìyá. Torí ibi tí egungun màmá ń gbé ní Ṣàngó sì ń gbé. Ìrìn ajá tí ó làwọn wọn agbó kíkan kíkan àgbò làwọn wọn á sì máa kan owó gbàgbà. Màjèsí ìsẹ̀yìí tí ó làwọn yìí pé bàbá wọn dákọ̀. Èmi ọ̀làwọn lónìí ọmọ adé ọ̀làdé àpèkẹ́ ògbódé ọmọọba lùràwọ̀. Àpèkẹ́ eré ilé mọ́ wá ṣe lónìí. Òrìṣà oko àwọn bàbá mi níbi òun bá rí owó tó tówó. Òun ò fi ròjé sọ́wọ́, òun ò fi ròjé sẹ́sẹ̀ ní. Òjé òṣè kìrìbìtì láti ọmọ Adéọlá àmọ̀rí o, wọ́n ní fọ̀hún lẹ́sẹ̀ àtọwọ́ bàbá wa. Orí bàbá bàbá mi o. Àpèkẹ́ mo rí bá a lọ́dọ̀ èèyàn ajúni lọ. Àmọ́ bàbá délé bá lé ilé là á kọ́kọ́ kí. Ìbọn yàdó ló pèrè máa yó lẹ̀ mọ́yà. Bàmí Olúbàdàn tìlú Ìbàdàn nù ọ̀yàdó ló ọ̀yàdó sì ọ̀yà tinúkẹ́ ọ̀yà wọn nínú gbẹ̀ǹdẹ̀kẹ́. Òpèrè mọ́ ọjọ́ ọ̀fẹ́ láàzẹ́ mọ́ kíba. Ẹ bá ń ṣe kábíyèsí lọ́dọ̀ bàbá. Bàmí Àkànmú kẹ́kẹ́ lọ yẹ́sà ojú mi òkúkú tó kàn bọ́ lọ yábù wọn mọ̀. Olùkọ́ lọ́lọ́ ọmọ mo lé tẹ́tẹ́ mo mújọba àmọ́ fàlàlà méjòyè mọ̀ jẹ́. Ìyálóde ọ̀run ọ̀ràn mo kò wọ́n bọ́lọ̀ jẹ́rìn àgbò. Ọ̀yá sọ̀rọ̀ ọ̀ká gbogbo lé lórí. Bámi Àkànmú Olúbàdàn tòní ẹ má jẹ́ gbèsè ọkàn mi mọ́rẹ́ mi ò di ọ̀run. Àpèkẹ́ bá ń ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Kábíyèsí o.
Eré ilé mọ̀ wá ṣe lónìí. Ẹ̀gbọ́n mi àtọ̀ ọ̀jẹ̀ ọ̀kárẹ̀ mọ̀ gbà fún. Àṣà ni ọ̀jẹ̀ mọ̀ bọ́ dúpẹ́. Mọ̀ bẹ́ẹ̀ yọ̀ fọlọ́wọ́n ọba. Gbogbo èèyàn wọn àjà kókó mọ́ bá yín yọ̀ mọ́ bá yín dúpẹ́. Mo tún bá yín yọ̀ fọlọ́wọ́n ọba. Ọ̀pọ̀ èèyàn ló bímọ bẹ́ẹ̀ ni òní láàárín wọn bínú gúnugún wọn àbí jẹun jẹun. Ọ̀pọ̀ abíwọ̀ bílíkì wọn àti bíwọ̀ ọ̀bìà. Àṣà ni ọ̀jẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ lẹ́nu ọ̀ma rẹ̀ ọba. Ìbà o, ọlọ́jọ́ òní àjúbà o. Àpèkẹ́rẹ́ lè mọ̀ wá ṣe lónìí. Eré pọ́rọ́kúnjọ́ kò yí mọ̀ wá ṣe lónìí. Ọmọ bá mi àjà ń kókó fìṣànfìṣàn. Ọmọ àjà ń kókó mọ bíìtì. Èyí tó ń ṣe lónìí eléyìí ní jóun ni. Ìkòyí ẹ̀ṣọ́ àràkà dígí ìyẹ̀rù wo ògùn. Pọ́rọ́gùnjọ́ olóòótọ́ èyí. Ọmọ àkúta kó sì ràn. Àrọ̀ ni ògbélé, òun kò yí ògbélé. Àrọ̀ ni ògbélé, òun kò yí òsinmi ògún lọ. Ijó ogun ọmọ alẹ́, ẹ̀sùn òpèrà wọn ló kọ. Ni wọ́n máa pọ̀ tó àkí, wọ́n á sì máa kò sí yá kí. Òkú kò yí ogun bírọ̀. Ìbà ooo. Ọlọ́jọ́ òní àjúbà ooo. Àpèkẹ́ ògbọ́n bá ṣe wò rẹ̀ ní rẹ̀ kúkú òní bá mi tọ́ mánìà. Ẹ̀kú àfìdíbalẹ̀ níbẹ̀ o. Rẹ̀ ní òkú ara làgbẹ̀ ìdàyẹ̀rọ̀ òfẹ́ bàbá yan ọmọ ọlọ́pọ̀ ẹ̀mẹ́rin. Rẹ̀ lọ́gbọ̀n lọ ọ̀rọ̀ kọ́ fún mi wá. Èmi ní òní mùsùlùmọ̀ falágbẹ̀dẹ, ogún èrò akọ̀ mi alágbẹ̀dẹ àkọ́kọ́. Ṣéké ooo. Ọlọ́jọ́ òní àjúbà o. Ṣékélé la máa rọ̀ bẹ́lẹ̀ bàbá tó bí yín lọ́mọ bá mi ọlátòkun bọ̀. Ajífẹ́rúkẹ́ ìlọrọ̀ ògùn nìyàn mọ ògóyè kọ́lá. Ògóyè kọ́lá ó máa kógun wá kòtò. Ewúrẹ́ ọ̀ràn ògùn ní jẹlẹ́sẹ̀ gbàgede àgùntàn ọ̀ràn ògùn ní jẹlẹ́sẹ̀ yàrá. Ìlú ẹrú ọ̀bọ lọ́wọ́ bẹ́ẹ̀. Ìwọ̀fà wọn ọ̀bọ lọ́wọ́ bẹ́ẹ̀ wò. Ìwọ̀fà tó bá wọ̀ bẹ́ẹ̀ láàárọ̀ kó tó dọjọ́ alẹ́ lé bàbá yín. Ajagun ńlá lóhùn wọ́n gbẹran. Àmọ̀sá lóhùn wọ́n gbọ̀tọ̀tọ̀ èèyàn. Ẹ̀yin lọ́mọ ògbìn lágbìn ìgùn. Ọmọ ògìgùn gbinlá. Ọmọ láǹṣọ lóko. Ògún mi dùgbẹ̀dùgbẹ̀ lájà. Ẹ̀jẹ̀ àfi lákẹ́yẹ. Káwá fògùn wọmọ ládàgbà. Ìlàládé wà bàbá ẹ̀yìn òkòwò radé rí. Agbègbè ògbómọ̀ wà lọ́dọ̀ bàbá. Ọlọ́jọ́ òní àríwá o.
Àṣírí náwó náwó èétú. Báàmí o, Tọ́pọ́nyà, Adétòkùnbọ̀. Bí wọ́n bá lẹ́mi lòdélé olóúnjẹ dẹ̀bi ti aya. Tí n bẹ́ẹ̀ gbọ́ pẹ́rẹ́ wọ́n ṣe pèlérú wọn ni. Èyí dẹ̀bi ti aya sílé olóúnjẹ adákúbẹ̀ rán gbọ́ndán ni. Torí bí abájẹ lálẹ́ yẹn, tá a jẹ lónìí ọmọ ayérò ń fẹ́. Bílẹ̀ ẹ bá máa rẹ̀ bẹ̀ bọ́ bá dọ̀la ni. Wá gbà kàrà wá gbà dùndún lọ́mọdé fi mojú ẹni. Ọmọ ọba ní lọ́rùn kún mọ́ gbókè àwọn bàbá rẹ̀. Abẹ kẹ́kẹ́ kíkẹ́ ní kọ́mọ àbúrò ẹni fi mojú ẹni. Ajá ò ní jámọ́ lẹ́yìn ẹkùn ó ṣe é wọ̀. Bá o. Ọlọ́jọ́ òní àríbá o. Àgbẹ̀kẹ́ bá ṣe wò rẹ̀ ni rẹ̀ wò ni. Ọmọdé ọlọ́mọ̀rí bá ṣe wò rẹ̀ ni rẹ̀ wò ni. Àtọ̀ ọ̀jẹ̀ ló gbé mi délẹ̀ yìí ló ní wá ṣeré. Àṣà ni ọ̀jẹ̀ ojú onílé.